Still on justice for Mohbad, my people, hey, hey, wonders dey say e shall never end o. Make una come o, make una come hear this matter wey dey for ground. How on earth they go provide evidence and judges wey dey in charge go just overlook am, dey do another thing? And like this so, they don dey suggest o say e be like say they go look for another lawyer wey they go carry take give Yomi Fabiyi, so that, because na him dey always go bring update for us. Na him bring about that 30-second video wey cause brouhaha for this social media space, wey people dey talk, wey even Wunmi confirm am say there was a 30-second video, but no be she and Mohbad. So that same Yomi now, they say whether they go find lawyer for am wey go come dey work hand in hand with am, because the ones wey dey, we no understand them. My people, make una come, make una come hear the matter wey dey ground. Say the matter, e don enter another level and another dimension. Make I no take much of una time, make una come, make we watch this one together. But before then, I still remain una humble girl, Rekis. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, I use God beg una make una dey help us dey subscribe. Hit on the notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
This movement. It was Bankole that gave him all the questions he asked. Bankole that did it. Barrister Bankole. The first time he joined this movement, he was there. He said he came to Ganusi, he came to observe. The second time, he was 1 hour to close before he arrived there. The third time, he didn't show up at all. The fourth time, he said three things had been established. They fought, they called the nurse, he reacted medically. So are we saying that is what you guys paid 10 million for? He now said, and Naira Marley, we have been able to confirm that Naira Marley actually signed Mohbad in. Is that what we hired him for? He is a junkie. Of all the law, maybe I don't think the SAN is on merit. Of all the lawyers, even lawyer Wunmi tó ń ṣe bí jàgùdà káàkiri yẹn, ìyẹn ṣáà ń fi ògbójú ṣe gbogbo ẹ̀. Apàrọ̀ jámánjámà. This man is a bonfool. A kò gbẹ́kùn gbẹ̀ndù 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 gbẹ̀ndù. He needs, first of all, needs to go and lose the fucking weight. Á jókòó síbẹ̀, á máa sọ shit. Can you just imagine if we have Smith and Bankole on this case? Even as of today, if you have evidence by video bíi tí Wunmi ti pa Mohbad báyìí, this lawyer, shit, is not going to do anything. Can you imagine? He went and asked only one question. Were you paid? How much were you paid for the toxicology, abi na autopsy? Between 12 and 20 million. Is that what he went to do at the inquest? What was his own business? Kí ló kàn án? Is that what we paid him to go and be inquire at the inquest, when the inquest supposed to be what kpai Mohbad? Ó yẹ kí n gbàlù kí n máa jó ni. Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́. Ah, Aries lawyer ni o, Supreme lawyer ni o, dìdí ṣe kinní kan. I kept saying, do I have a case? Do I have a case? Now, wọ́n ní pé wọ́n tún tún gbé lọ́ọ̀yà Tímù orí àwọn Temis platform gbọ́ o, Sàǹgbétọ́ lọ́ọ̀yà. Ṣé Sàǹgbétọ́ ni àbí Sàǹgbé kẹ̀lẹ̀bẹ̀? Mi tiẹ̀ mọ̀. You now went and got that. First of all, who gave that advice? Shotobi is not getting any joinder anymore. Why did you go hire a lawyer? For what? For what?
Sammy Jojo did a better job. They were able to ask questions as civilians. He wouldn't be able to do anything professionally. It was a complete waste of money. The first time he joined this movement, it was Bankole that gave him all the questions he asked. Bankole that did it. Barrister Bankole. The first time he joined this movement, he was there. He said he came to Ganusi, he came to observe. The second time, he was 1 hour to close before he arrived there. The third time, he didn't show up at all. The fourth time, he said three things had been established. And the fourth, they called the nurse, he reacted medically. So are we saying that is what you guys paid 10 million for? He now said, and Naira Marley, we have been able to confirm that Naira Marley actually signed Mohbad in. Is that what we hired him for?
Wọn rí evidence kankan or any fact láti lè fi convict anybody whatsoever nínú gbogbo àwọn 15 tó wà nílé Mohbad. Gbogbo fact, gbogbo nǹkan tá discuss on TikTok, gbogbo evidence tá everybody show, kò sí kankan tí wọ́n lè fi nail a single person tí lọ́ọ̀yà àwọn bàbá àti the legal team tí wọ́n lè fi convict anybody. Meanwhile, we were asking question, even the new lead tó dé of recent, nígbà tí bàbá bá lè sọ sínú pépà pé ìjọ Monday ni wọ́n pa ọmọ ẹ̀, wọ́n sọ pé ló kú o ni wọ́n pa á. Same bàbá náà lọ sọ pé àwọn rí ẹ̀jẹ̀, àbúrò ìyá Mohbad tún confirm ẹ̀jẹ̀ yìí. Ààrí lọ́ọ̀yà kankan tó gbé ọ̀rọ̀ yìí lọ sí coroner inquest as a new lead kí wọ́n wá béèrè question lórí ẹ̀. Wọn ò dẹ̀ report gbogbo àwọn nǹkan yìí ní police station. The driver ó ní 9 a.m. níjọ́ Tuesday ní call kan ti pé òun pé kóun lọ report ara òun sí police station, ẹni tó ń gbé ti kú. Ìgbà tó máa fi di 12 p.m. on Tuesday, ìkànnì àwọn family nǹkan pè òun pé kóun lọ wo Facebook. Òun dẹ̀ lọ wo Facebook, òun dẹ̀ rí pé wọ́n ti túfọ̀ Mohbad síbẹ̀. But nọ́ọ̀sì tí gbogbo wọn fẹ́ charge yìí, tí coroner inquest fẹ́ charge yìí, nọ́ọ̀sì tí DPP ti charge yìí, ó ní 2:30 p.m. ló ń ṣe délé Mohbad ní Tuesday yẹn. Ṣáà pọ̀rọ̀ yẹn ti takora wọn ni. Lọ́ọ̀yà ò dé take case yìí up, wọn ò béèrè any question lórí ẹ̀. Ká má tiẹ̀ lọ sí ọ̀dọ̀ autopsy rárá. Ok, tí wọn ò bá fẹ́ sọ̀rọ̀ nípa 3 seconds tí wọ́n sọ pé Yọ̀mí nìyẹn, àwọn méjì yìí ta dárúkọ yìí, ó bá yẹ kí wọ́n ṣe nǹkan kan lórí ẹ̀ ọ̀ sí mẹ́ta ta dárúkọ yìí sí. Lọ́ọ̀yà ò raise issue yìí rárá ní coroner inquest. So these are the reasons why some people are saying lọ́ọ̀yà yẹn o, as in SAN Shittu, lọ́ọ̀yà bàbá ni or lọ́ọ̀yà family Mohbad ni, kò kí n ṣe lọ́ọ̀yà Mohbad, because tó bá jẹ́ lọ́ọ̀yà Mohbad ni, àwọn nǹkan mẹ́ta péré ta kàn kọ́kọ́ mẹ́nuba yìí, ó yẹ kó jẹ́ lead fún wa tó máa take wa débi tí justice ti máa jáde. Now, àwa ti bá lọ́ọ̀yà sọ̀rọ̀. Lọ́ọ̀yà yẹn ó máa ṣiṣẹ́ fún wa fún one year, ọdún kan. Ó kì í ṣe pé bóyá a máa máa sanwó lóṣooṣù, no, one year charges ló fún wa. For good one year ni wọ́n máa gba five, wọ́n charge ₦5 million, or we concluded at ₦5 million tí lọ́ọ̀yà yẹn máa gbà for one year. Now, any other thing or any other place tó ń bá wá ń lọ, wọ́n fẹ́ wọ mọ́tò ni o, wọ́n fẹ́ travel ni o, bóyá a fẹ́ lọ sí Abuja ni o, transportation wọn, housing wọn, àwa la máa máa san yẹn. Ìyẹn ò sí nínú 5 million yẹn. Now, tí anything bá ṣẹlẹ̀ sí any justice seeker or any justice fighter, for instance, wọ́n fẹ́ lọ síbì kan ni, àwa gbọ́ pé wọ́n ti kọ petition against ẹnìkan, for instance, kí wọ́n ní wọ́n ti kọ petition against olórí ẹbí o, kíní kan kíní kan, a ní dúró díjọ́ tí wọ́n sọ pé wọ́n fẹ́ arrest olórí ẹbí yẹn tí lọ́ọ̀yà yẹn ti máa kọ tó ti máa ti lọ bá wọn. A gbọ́ pé nǹkan báyìí, a fẹ́ rí petition yẹn. Tó bá jẹ́ pé nǹkan tó wà substantial ni, the lawyer will answer to it.
So lawyer will Fully working for public.
For public, for anybody fighting for justice, tí wọ́n bá harass ni o, àbí tí wọ́n bá petition ni o, Àbí tí wọ́n bá arrest ni o, the lawyer will be there. Kò ní jẹ́ pé tábà ní lọ́ọ̀yà ń sìn yìí, tó bá gbé ẹnìkan, àṣẹ̀máwá ní ká dáwó, lọ́ọ̀yà fẹ́ gba 2 million or lọ́ọ̀yà fẹ́ gba 500 láti lọ ṣe. Lọ́ọ̀yà ò ní gba kọ́bọ̀ mọ́. Tí lọ́ọ̀yà bá fẹ́ lọ fún irú case yẹn, transportation fee nìkan ló máa jẹ́ láti owó tó máa gbé wọn débẹ̀, tó máa gbé wọn padà. So no other fee that will be paying.
I think I'm there now. Yeah. I think I made it there. Yeah.
Abọ́sẹ̀dé.
Good afternoon.
Abọ́sẹ̀.
I think I'm there now. Yeah.
Yeah, you are here, you are here. Can you speak now? So that is where we are now. I need the then court to normal DPP, àwọn méjì tí DPP charge sí court, that is the Spending and the nurse. Case wọn máa bẹ̀rẹ̀ ní ọ̀dẹ̀.
Lórí ikú Mohbad, so far so good. Gbogbo wàhálà tá a ṣe lórí coroner inquest, àwọn méjì ní coroner inquest ṣáàjì lọ sí court.
Coroner inquest ò tí ì charge ẹnì kankan sí court. DPP ló charge èèyàn méjì sí court. Coroner inquest, nǹkan tí Sanshitu sọ word to word ni pé gbogbo nǹkan tí àwọn fàyọ ní coroner inquest yìí, ọ̀dọ̀ nurse ni ẹjọ́ yẹn ń darí sí. So tó yẹ pé àwọn náà ń corroborate nǹkan tí DPP ṣe, wọn ò rí any other person tí wọ́n máa prosecute, because wọn ò tiẹ̀ mú any evidence wá láti tackle anybody pé wọ́n láti tender pé à lágbájá báyìí wà ń bẹ̀, tàmẹ̀dú báyìí sọ̀kan báyìí, àrí gbogbo yẹn. Naira Marley àti kiri tí wọ́n gbé wá, nǹkan táwọn yẹn sọ fún wọn, even advice ti Naira Marley àti Sam Larry fún wọn pé àwọn 15 people tó wà nílé yẹn, àwọn nìkan kó wá, àwọn nìkan lọ béèrè ikú wo ló pa Mohbad lọ́wọ́ wọn. Àárí wọn kí wọ́n gbé gbogbo àwọn yẹn wá sí coroner inquest. So kò tí ì sí judgement, but the next sitting lórí coroner inquest, nǹkan tá a gbọ́ tí wọ́n sọ fún wa ni pé anybody ò ní wọlé yàtọ̀ sí family àti lọ́ọ̀yà. Àwọn family nìkan ni wọ́n máa wọlé lọ bá what is it called, the magistrate, tí wọ́n dẹ̀ máa sọ verdict, advice magistrate yẹn, wọ́n á kà fún wọn, wọ́n á dẹ̀ send ẹ̀ sí DPP. So but in as much as tí o ti sí any new lead látọ̀dọ̀ coroner inquest tó indict someone else, so kò sí nǹkan kan tí DPP fẹ́ fi report coroner inquest yẹn ṣe. Nọ́ọ̀sì nìkan náà fẹ́ indict. DPP dẹ̀ ti indict nurse already. So àwọn yẹn ò dẹ̀ lè gbé wa débi kankan. At worst, wọ́n á charge wọn fún negligence or whatever. Oníkàlùkù á dẹ̀, wọ́n á dẹ̀ bá tiwọn lọ, wọ́n á dẹ̀ fún wọn option fine, wọ́n á dẹ̀ lọ. That is not the justice we want. Bàbá yìí sọ categorically sínú pépà pé wọ́n pa ọmọ wọn ní níjọ́ Monday. Everybody, nọ́ọ̀sì kẹ̀dẹ̀rẹ́, Tuesday ní nọ́ọ̀sì ní òun lọ treat èèyàn. Bàbá níjọ́ Monday ni wọ́n pa. Ìyá Mohbad níjọ́ Monday ni wọ́n pa. Ààrí lọ́ọ̀yà kankan tó take gbogbo case, àwọn evidences yìí, tó take care up ní coroner inquest. So this is the reason why we need a public lawyer tó dẹ̀ máa bá ọ̀rọ̀ 3 seconds video lọ sí court. Àmọ́ so ní on the 30th ní coroner inquest ní DPP Mohbad case gangan ló máa bẹ̀rẹ̀ ní court. So whatever tí lọ́ọ̀yà wa bá rí, evidence tí wọ́n bá ní, wọ́n á gbé lọ fún DPP straight away. Wọ́n máa dẹ̀ charge ẹ̀ sí court straight away ni, kò lọ sí inquest or kò lọ sí anywhere mọ́. Any evidence tá a bá ti ní tó dẹ̀ rí pé ó wà vital, tọ́lọ́pàá dẹ̀ rí, tó dẹ̀ rí pé ó wà vital, no nothing tó ṣe investigation.
Lọ́ọ̀yà yìí, lọ́ọ̀yà ilé ìtẹ̀gbà ṣó ní chamber?
Ó ní chamber, bẹ́ẹ̀ ni, ó ní chamber. Lagos State níbẹ̀ dẹ̀ ló wà. Kò sí lamẹ́ríkà, kò sí ní UK, kò dẹ̀ sí ní Germany.
Ṣé wọ́n ti wá sanwó fún ni?
Owó yẹn gangan la nídìí báyìí sí láti sanwó. A nídìí owó yẹn as urgent as anything so that case Mohbad tó fẹ́ start, DPP case tó fẹ́ start, ti nurse àti ti Spending, lọ́ọ̀yà yẹn á lè lọ síbẹ̀. Òun kọ́ ló fẹ́ jẹ́ ẹjọ́ ẹ̀mùpẹ́, ẹjọ́ yẹn between government àtàwọn tí wọ́n charge ni. Á lè lọ síbẹ̀ láti wo báwo ni case yẹn ṣe ń lọ, so that any new lead tá a bá fẹ́ gbé lọ, any other thing tó náà bá tún rí tó lè lò nínú gbogbo nǹkan tó ń sọ, then that will really help a lot. But we have a pẹ̀lú lọ́ọ̀yà yẹn, tá a bá rí owó tá a sanwó fún, ó dá wa lójú pé àwọn case tó fẹ́ gbé dìde, á fún wa ní justice, main justice táwọn wá fún Mohbad. A hunt anybody, a ṣọ̀tá anybody, Àdẹ ọ̀rọ̀ ibú kọ́, ọ̀rọ̀ jà kọ́ lélẹ́yìí. Gbogbo justice seekers tí wọ́n mọ̀ pé àwọn fẹ́ justice fún Mohbad, intention àwọn kí Mohbad gba justice, actions àwọn kí Mohbad gba justice, gbogbo effort àwọn pé kí Mohbad gba justice ni. This is a new lead tá a fẹ́ gbé dìde tó ti wà ńlẹ̀, tá a fẹ́ tẹ̀lé láti tẹ̀lé coroner inquest. Àrí pé nǹkan kan ọmọ charge anybody yàtọ̀ sí nọ́ọ̀sì ńbẹ̀ yìí. Nọ́ọ̀sì kẹ̀dẹ̀rẹ́ kọ́ ló ṣiṣẹ́ yìí, because bàbá níjọ́ Monday náà pa ọmọ yìí, wọ́n sọ sínú pépà. Ìyá Mohbad fúnra rẹ̀ níjọ́ Monday lọmọ yẹn kú. Sí time tí nọ́ọ̀sì tán fẹ́ charge yìí tó ní Tuesday lòún ṣẹ̀ lọ treat Mohbad, ó ti contradict ara wọn. So tá a bá rówó fún lọ́ọ̀yà yìí, á bẹ̀rẹ̀ iṣẹ́. Ó dẹ̀ dá wa lójú pé case wà láti tó máa gbé wa débi tí a ti máa rí justice. So gbogbo ẹni tó bá pa, tó wà níbẹ̀ àbí tó mọ̀ ń pa kú Mohbad, wọ́n á lè bá wa fish wọn out, wọ́n á lè gba justice tó yẹ kán gbà. So ibi tá a wà nìyẹn for now.
5 million. So ẹ̀yin public, ẹ ti gbọ́ báyìí o. Ìyẹn náà tún gbé wá o. Wọ́n ní a ti rí lọ́ọ̀yà wípé tó máa ṣe aṣojú public, tó máa dúró lórí òtítọ́, lórí òdodo. So a ní láti support wọn gẹ́gẹ́ bí àdéhùn wa pé a máa support Yomi. So wọ́n ní lọ́ọ̀yà yẹn ó máa bá Yomi Fabiyi ṣiṣẹ́.
Yà, ó máa ṣiṣẹ́ pẹ̀lú Break the Silence Foundation.
Break the Silence Foundation, ó máa bá wọn ṣiṣẹ́. Wọ́n á lè máa fún wa lọ update. Irú tá à ń ṣe show lójoojúmọ́, tá à mọ kókó, tá à mọ gẹ̀gẹ̀, show wa máa limit díẹ̀, because tí lọ́ọ̀yà wa bá ti fún wa lọ update, la máa bọ́ ta la máa.
And in addition, Dr. Latisne, lọ́ọ̀yà yìí, tó bá ti ní update, tá a bá ti hire wọn, tá a ti ró san, tá a hire wọn, he will be coming on TikTok láti update wa lórí nǹkan tí wọ́n ti ṣe àti ibi
tó máa dúró lórí òtítọ́, lórí òdodo. So a ní láti support wọn gẹ́gẹ́ bí àdéhùn wa pé a máa support Yomi. So wọ́n ní lọ́ọ̀yà yẹn ó máa bá Yomi Fabiyi ṣiṣẹ́.
Yà, ó máa ṣiṣẹ́ pẹ̀lú Break the Silence Foundation.
Break the Silence Foundation, ó máa bá wọn ṣiṣẹ́. Wọ́n á lè máa fún wa lọ update. Irú tá à ń ṣe show lójoojúmọ́, tá à mọ kókó, tá à mọ gẹ̀gẹ̀, show wa máa limit díẹ̀, because tí lọ́ọ̀yà wa bá ti fún wa lọ update, la máa bọ́ ta la máa.
And in addition, Dr. Latisne, lọ́ọ̀yà yìí, tó bá ti ní update, tá a bá ti hire wọn, tá a ti ró san, tá a hire wọn, he will be coming on TikTok láti update wa lórí nǹkan tí wọ́n ti ṣe àti ibi tọ́rọ̀ dé, kí ni tán fẹ́ ṣe next. He might not talk on that, but tí nǹkan tó bá ṣe tó bá ti ní result, àbí tó bá fẹ́ kí tó bá rí ìdíwọ́ níbì kan tó fẹ́ ká wàá sọ̀rọ̀ lé lórí TikTok, wọ́n wá update wa. Gbogbo ẹni tó bá yẹ ká pariwo wọn síta pé àwọn náà tún wà ń díẹ̀, à ń pariwo wọn legally, àwọn á dẹ̀ máa ṣiṣẹ́ títí wọn lọ náà lábẹ́lẹ̀. So àwọn nǹkan tí mo tún fẹ́ fi kún nìyẹn.
Account wo lẹ wá ń gbowó sí?
Yà, account tá à ń gbowó sí, account tá a fẹ́ gbowó sí, jẹ́ kí n pe account yẹn. Tí n bá dẹ̀ fẹ́ wo account yẹn, mo máa láti kúrò lórí kinní yìí.
No, ẹ lè minimize, ẹ lè lọ sí.
Friday, because they are calling us on Friday.
Ẹ lè minimize, ẹ ní láti kúrò, ẹ lè minimize, ẹ kẹ́ ṣe nǹkan, kẹ́ padà wá síbẹ̀.
Okay, one minute then.
Ẹ minimize. Ẹ kí ló rí sọ̀rọ̀ tó, kí lẹ rí sọ̀rọ̀ tó sọ sílẹ̀? Àyànfẹ́, Àyànfẹ́, máa bọ̀ lókè. Ṣe ní question sí ọ̀rọ̀ tí wọ́n sọ sílẹ̀?
That is after he said, oh, some I said, okay. I said,
Perry. Ah, kí ni ẹ ó dẹ̀ lọ gbé wọn lọ.
Bọ́dà Láti.
Má.
Èyí tó sọ sílẹ̀ yìí, opinion tó dáa ni, because láti last year náà lẹ ti ń pariwo pé public lawyer, public lawyer. Ká ní pé public lawyer yẹn ti wá before náà tó ń sọ pé wọ́n fẹ́ ṣe
Pẹ̀lú SAN Shittu pé kí anybody má wà ń bẹ̀, irú public lawyer yẹn náà máa lóore ọ̀fẹ́ àti wà ń bẹ̀. So bó ṣe wá tún gbà á nísìnyí náà, nǹkan tó sì tún dáa ni. So Ọlọ́run á ràn everybody lọ́wọ́, á gbé wa gúnlẹ̀ sébùté ayọ̀, ojú òní tiwa.
Ṣe rí pé ó yàtọ̀ sí ìtẹ́yìn sọ?
Olórí ẹbí.
Bẹ́ẹ̀ni, ó yàtọ̀.
Ṣẹ́rí, my own opinion too, I think it's not bad. This is not bad at all. Ṣẹ́rí, ká ní pé mi tiẹ̀ tún ti wá mọ̀ gan ni kó tó di pé èmi náà tún lọ ná ₦2.50 kan fún lọ́ọ̀yà tí mo ń bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wípé wọ́n fẹ́ arrest àbí wọ́n fẹ́ arrest ni. Mi ní bother ara mi because he is definitely going to be in position of all, but ó sì ń bà náà ni kò tí ì bàjẹ́. So tó bá ti jẹ́ public lawyer ni, at least ọkàn everybody á lè balẹ̀ wípé lọ́ọ̀yà wà tó dúró lórí matter yìí. Kò ń ṣe pé lè tẹ́ everybody máa lọ máa dúró individually fúnra ẹ̀ tí any matter bá ti arise. So I think it's a good idea, it's a welcome one. Thank you, sir.
So account ta fẹ́ lò, bóyá tá a bá yẹn ń pè ẹ̀yin moderator, ẹ bá wa pin account yẹn.
Ẹ copy ẹ kẹ́ Ẹ copy ẹ kẹ́ paste ẹ náà.
Ẹ̀mi ò lè pin ẹ̀, even tá a bá paste ẹ̀, ẹ kí n pè káwọn tó máa pin ẹ̀ kán pin ẹ̀.
Wọ́n á copy ẹ láti bẹ̀, wọ́n á lè rí.
So account yẹn, FCMB ní, FCMB Bank. Account number, yeah, FCMB.
Ẹ jọ.
Ẹ̀ka ilé.
FCMB, wọ́n ní FCMB ní account.
Yeah, FCMB Bank.
Account ẹ Ready láti bá wọ́n máa pe account number yẹn, kẹ́ ready láti kọ sílẹ̀ kẹ́ lè bá wa paste ẹ̀.
So Account number now.
Báwo náà ṣe máa monitor kínní yẹn lẹ́ni ẹ ṣe máa mọ̀ ṣọ́ máa monitor ẹ̀? Ẹ ṣàlàyé.
Wọ́n máa monitor ẹ̀. Tọ́wọ́ bá ṣe ń wọ bẹ̀, a máa ẹnìyẹn máa wọ́n máa get in touch pẹ̀lú wa, tó máa announce, tó máa sọ iye tó ti jẹ́.
All right.
So account number now, 10 19 73 70 96.
Kí ló dé? No, má Worry, support, má worry, ẹ̀dá, má worry, ẹ ṣe.